The falling issue, omi òkú náà fi ń ṣe o.
Yes, sir. The account does Omi Oku, sir.
Yeah, pẹ̀lú ring. Yeah, dead body's water.
Oh, dead body water, sir.
Yeah, but when you spring your hand, it could be handkerchief, it could be anything. The person will fall. Then what does it add to your Christendom?
No, it's ministry.
Then the only thing they quoted, Kwakwanso could have even got it right. Because the Lord said after Buhari, the president should come from Edo.
Yes, sir. Oh, yes, you gave the prediction before.
No, he's there. He's there. He can pick anybody. He cannot get my vote. He cannot get any Christian vote. Kwakwanso cannot go to anywhere. Kwakwanso will only have the vote of his children and his in-laws. Somebody married the first time, Olule. He married the first husband, Olule. He married the second one, Olule. Then he now joined a party that cannot rule, that the law has already finished with.
The party, PDP. That's people government.
He's already a gone party.
She's the deputy governor as well.
He cannot do anything in Lagos. From Kwara to the shore of Benin, there will be a terrible, a terrible, a terrible rally this year. Yoruba nation is real. The Lord has revealed it to me twice this month. You know, I told you about Igboho before.
Yes, sir. You said so.
That is the Gideon that they will deliver that note for.
Gideon. Yes, sir. Yes. So you look at the three candidates now. Bola Tinubu choose Kashim Shettima. That is as a Muslim Muslim. So people is saying that Asiwaju and Shettima is Ashishi 2023. Then you see Peter Obi choose Dr. Datti, a university owner in Abuja, a very viral and popular Kaduna-based professor. You know. Then we have the other guy, Peter Obi. Okay, that's Peter Obi that choose. Then we have Atiku choose Governor Okowa. He's supposed to have chosen Wike, but based on principle, he chose Okowa of Delta, though the people of Delta say he has not paid their salary, the workers and all that, but that's one by the side. Then this morning, as we are coming to you, Kwakwanso, NPP, that Peter Obi was begging to come and deputize him, but said he cannot deputize anybody, has now choose one Archbishop Idahosa from Edo State. He's a miracle worker, he's the owner of Lekki Light Ministry. And so you look at it that this Kwakwanso from the north has been lucky to choose a man of God and somebody from Edo State. So what's the spiritual significance for Kwakwanso looking into the future strategically and choosing a man of God, a man that has performed miracles in his church, that people are even falling down, very power anointed man, who is also a prophet who sees the future.
How many predictions has he given to you that come to pass?
I can't remember anyone, sir, but he has pushed a lot of people fell down in his church, sir.
You need to bring some. You need to bring some. No, you need to bring some.
People are falling down on the altar. Miracle has been going on, sir.
The falling issue, omi òkú náà fi ń ṣe o.
Yes, sir. No, I can't understand. Omi Oku, sir.
Yeah, pẹ̀lú ring. Yeah, dead body's water.
Oh, dead body water, sir.
Yeah, when you spring your hand, it could be handkerchief, it could be anything. The person will fall. Then what does it add to your Christendom? What does the falling add to? Do you want to make them an epileptic member or what? Or is even coming out to treat people that has epilepsy?
No, it's ministry.
Then the only thing they quoted, Kwakwanso could have even got it right. Because the Lord said after Buhari, the president should come from Edo.
Yes, sir. Oh, yes, you gave the prediction before.
No, he's there. He's there. But once they don't want to know, don't worry, I don't want to see it.
Okay, this is the man, sir, pushing people down.
No, I don't want to see him. I don't want to know him.
He's a miracle healer, sir.
I don't want to know him.
Okay, sir.
Yes, sir. So he should be doing his job.
Idahosa, sir.
God will reward us when we get there.
Amen, sir. Yes, sir. Amen.
I don't want to know him.
Amen, sir.
God never sent me to him.
Oh, sorry, sir.
Yes, sir.
Yes, sir. Yes, sir.
And he didn't send me to him. And he didn't send him to me too. So when you look at what happened, the president is supposed to have come from Edo.
Yes, sir. From Edo State.
And the governor, the president is supposed to be a professor from Edo State. You know, the other day they said the governor will come from Epe. Then Ambode came.
Yes, sir. That was 2015.
But because they don't want, don't worry.
It's in the book here, sir. It's in 2015.
Because they didn't want to listen to God, don't worry. There is nothing that man knows about life.
In the Archbishop Idahosa, the miracle worker, sir.
He didn't know anything.
Sir? Archbishop, sir. Yes, sir. Sorry, sir.
Those are worldly titles.
This is Archbishop, sir.
He cannot be a prophet.
Okay, sir.
A archbishop cannot be a prophet. When you look at Jeremiah 1:1-5, he said, ever before you were born, I've made you what? A prophet. To prophesy to the people. You get the point?
Yes, sir.
So that's the reason why you don't need to bother about all these people. He can pick anybody. He cannot get my vote. He cannot get any Christian vote. Kwakwanso cannot go to anywhere. Kwakwanso will only have the vote of his children and his in-laws. And those who has been even given money for pocket money, those are the people that will vote for him. You remember your brother, the Lateran man, Bakari, who said he said his number 16.
Oh, that's a great man. The Pastor Bakari, Tunde Bakari, sir. Yes, sir.
When he finished eating his okra soup, rather for him to know where he's supposed to even allow himself to rest and have a good day, he said he's coming number 16.
No, he cleared some staircase, sir. 16 staircase, sir.
Maybe he want to buy 16 trailers for Nigeria. He didn't see it well. Then, sir, leave these people to run their race. When it's time for me to tell you, the Lord will reveal who is the president. Even I can call you in the night that the Lord has revealed the president. You know what I'm saying? That's why I was trying to correct Nigerians. You asked me the primaries they are going now in Abuja, who will win?
We are here there that day.
Ah!
Now between, we are here on the 5th, on the 6th, on the 7th.
Yes, sir. And I said when I came back to Nigeria, I left Texas on the 2.
Yeah, you came on the 3rd.
I arrived on the 2nd.
Yeah, on the 3rd, sir. Yes, sir.
Then I told you this is what the Lord revealed.
Yes, sir. Yes.
And it came to pass.
Yes, sir.
So I'm not saying that I saw Tinubu.
It was a very horrible, terrible night for some Nigerians, sir.
Yes, then I never told you that I saw Tinubu in White House or Aso Rock. But I told you about Obama. I told you about that Joe Biden will never go to grave except he rule America.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
And that was what happened. 2010, 2011, and now. And thank God today, Joe Biden is the president. So that is it.
Yes, sir.
But don't worry. But what I see, Atiku cannot be president. I've told you before.
The man from Ganye local government, sir.
Atiku cannot be president.
He has just came in this morning from London this morning.
He knows he can just go there and pay them like what he did before so that they can turn the cyber something, and that cannot work again.
He came in.
Everybody's going to stay with what? With his vote. So that is it. Any other questions, sir?
No, sir. I was just trying to ask you to give an advice Because in one of your predictions, you said that Funke Akindele will be a deputy governor one day, that she's going to go into politics. A long time ago. Now, yesterday, this is she and Jandor now. She's now the deputy governor to PDP aspirant in Lagos, Jandor. So we're asking that what's the prospect for this very beautiful lady, a lady of arts, actress, but she just lost her husband, the second husband, but she's the PDP deputy, and she spoke well. She came out to say she's going to give a lot to the youth and women. So it's there prospect for her, because this is the first time she's going to
Gbenga, you like wasting your energy on things that somebody married the first time, Olule.
So,
He married the first husband, Olule. He married the second one, Olule. Then he now joined a party that cannot rule, that the law has already finished with.
the party, PDP, that's people government.
He's already a gun party.
She's the deputy governor aspirant.
He cannot do anything in Lagos. The worst thing, the Bullion van will be out again. And oh, they don't have bullion van.
Okay, the woman will be on the street again.
They can't win. But it's going to be in his record.
Okay, in her profile, sir.
There was one time a aspirant. That's all.
She's going to be a former deputy governor aspirant.
Yes, and that is going to be in his profile. If he's going to look for a job when the Yoruba nation comes.
No, that's Funke Akindele. Okay, sir. Okay, that's Funke Akindele, sir, the lady.
Yes. I should not lose his ticket again in Yoruba nation. He should still have one leg there.
It's very quite interesting, sir. On the last note, sir, we just want you to advise a lot of people that their heart is very purged now, especially Christian community, that they are all burning with anger from pastor, the pastor in Abuja, the Dunamis, who has been preaching, Enenche, Bishop Paul Enenche, that he has been burning with so much terrific preaching.
And
Then Pastor Samadi Ayedogbon, even Pa Doyin, Pa Adebanjo too has endorsed Obi yesterday. They are all angry that why will Alhaji Bola Ahmed Tinubu insist?
which type of pen does he use? Green or red?
No, he has endorsed him. I don't know.
Is it green or red or blue pen?
I think it's going to be, maybe it's going to be blue, blue pen.
Oh, blue pen, okay.
Yes, yes. I know. There a lot of them are so angry.
Our presidency normally use green pen.
Yeah, they use green, sir. Yes, sir.
But they are wasting their time. Anything, Gbenga.
Yes, sir. It's just the advice for them, sir. All them that are angry. What should they? Those that are angry, that feel so slighted.
The Christian people should go and buy high blood pressure pills and start taking it. You know, when somebody, those people you call Christian, you know, I told you, let me give you a graphic again. This is God.
The Christian community.
Wait, wait, wait. This is God.
Yes, sir. The church.
Up there.
Yes, sir. God, sir.
Then the next one, number two, is whom? Jesus Christ.
Okay, sir.
Then the third one is the angels. Then the fourth one is the prophets. Then down again is our parents. Church teaching, that is school before pastors. So these are people from the bottom.
But they are so rich, they have a lot of wealth.
Don't worry. Now, more ó dà pé tó bá ti béèrè question ẹ, wàá sọ bẹ́ẹ̀ ni pé èèyàn gbé rifle. But tí bá ti fẹ́ já ẹ̀kulẹ̀, wàá tó wá fẹ́ di nǹkan míì mú bẹ́ẹ̀ pé o tún fẹ́ ṣagídí.
But they are
O ti ṣe wàá wọ́n ti mark ẹ̀, ó ti lulẹ̀. Ó gba 4/10. Ó tún ní kí n mú àkòwò dáadáa. Kí ló tún fẹ́ kọ́? Kí ló tún fẹ́ kọ́? Pásítọ̀ tó endorse kò lè endorse anybody, ta ló mọ̀ tó máa dọ̀la? Ó ní Olúwa ló ní mo gbẹ̀yìn. Ìgbẹ̀yìn wa dára lójú àwọn abànìyàn jẹ́ o. And when he said in the book of Isaiah, go to the book of Isaiah 25, ó ní ìbòjú ti bò wọ́n lójú.
Iboju.
Veil ó ti bò wọ́n lójú. Ìbò tó wà ní Bible, politics tó wà ní Bible kò straight. You remember Genesis 40, Genesis 48. Can you read? Genesis 48. Read it there, Gbenga, from verse 6. He said, my father, you are placing your hand wrong again.
That's Ephraim and Manasseh, sir.
Oh, thank you.
It's a very bad, it's a terrible politics, sir.
Oh, God.
The man did it.
Yes, yes.
Ṣùgbọ́n àwọn ọmọ rẹ tí ìwọ bí lẹ́yìn wọn ni yóò ṣe tìrẹ, A ó sì máa pè wọ́n ní orúkọ àwọn arákùnrin wọn ní ilẹ̀ ìní wọn.
Yes.
Àti èmi nígbà tí mo ti Pádánì wá, Rákẹ́lì kú lọ́wọ́ mi ní ilẹ̀ Kénáánì ní ọ̀nà, ní ìgbà tí ó kù díẹ̀ tí a bá fi dé Éfúrátì, èmi sì sin níbẹ̀ ní ọ̀nà Éfúrátì. Ísírẹ́lì sì wo àwọn ọmọ Jósẹ́fù, ó sì béèrè pé, ta ni wọ̀nyí? Jósẹ́fù wí fún bàbá rẹ̀ pé, àwọn ọmọ mi ni, tí Ọlọ́run fi fún mi níhìn-ín yìí. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, mú wọn wá sọ́dọ̀ mi, èmi ó sì súre fún wọn. Ǹjẹ́ ojú Ísírẹ́lì ṣú bàìbàì nítorí ogbó, kò lè ríran. Òun sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi ẹnu kò wọ́n ní ẹnu, ó sì gbá wọn mọ́ra. Ísírẹ́lì sì fún Jósẹ́fù pé, èmi kò dábàá àti orí ojú rẹ mọ́. Kíyèsí, Ọlọ́run sì fi ìrú ọmọ rẹ hàn mí pẹ̀lú. Jósẹ́fù sì mú wọn kúrò ní eékún rẹ̀, ó sì tẹríba, ó da ojú rẹ̀ bolẹ̀. Jósẹ́fù sì mú àwọn méjèèjì, Éfráímù ní ọwọ́ ọ̀tún rẹ̀ sí ọwọ́ òsì, Ísírẹ́lì àti Mànásè lọ́wọ́ òsì rẹ̀, ó sì mú sí ọwọ́ ọ̀tún Ísírẹ́lì, ó sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ísírẹ́lì sì na ọwọ́ ọ̀tún rẹ̀, ó sì fi lé Éfráímù ẹni tí í ṣe àbúrò ní orí, àti ọwọ́ òsì rẹ̀ lé orí Mànásè. Ó mọ̀ọ́mọ̀ mú ọwọ́ rẹ̀ lọ bẹ́ẹ̀.
Hallelujah. Olómọ̀ọ́mọ̀.
That's a very ridiculous action, sir.
O tún fẹ́ bá Bible jà ní.
No, for a senior brother. No, for a senior, to be doing that politics for a senior brother, you carry the virtues of the elderly for the young ones, sir. That's very bad, sir.
Máa kà á, jẹ́ ká wo bí èèyàn fẹ́ dákú síbi ilé.
Ó mọ̀ọ́mọ̀ mú ọwọ́ rẹ̀ lọ bẹ́ẹ̀ nítorí Mànásè ní í ṣe àkọ́bí. Ó sì súre fún Jósẹ́fù, ó sì wí pé, Ọlọ́run níwájú ẹni tí Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi ti rìn, Ọlọ́run náà tí ó bọ́ mi láti ọjọ́ ayé mi títí di òní, áńgẹ́lì náà tí ó dá mi ní ìdè kúrò nínú ibi gbogbo, kí ó gbé àwọn ọmọdé wọ̀nyí, kí a sì pe orúkọ mi mọ́ wọn lára, àti orúkọ Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi, kí wọn kí ó sì di ọ̀pọ̀lọpọ̀ láàrin ayé. Nígbà tí Jósẹ́fù rí pé bàbá rẹ̀ fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé Éfráímù lórí, inú rẹ̀ kò dùn, ó sì mú bàbá rẹ̀ ní ọwọ́ láti ṣí i kúrò ní orí Éfráímù.
He removed the hand. Said, huh? Then the father said, ah,
Jósẹ́fù sì fún bàbá rẹ̀ pé, bẹ́ẹ̀ kọ́ bàbá mi, nítorí èyí ni àkọ́bí, fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé ní orí. Bàbá rẹ̀ sì kọ̀, ó sì wí pé, èmi mọ̀ ọmọ mi, èmi mọ̀, òun pẹ̀lú yóò di ènìyàn, yóò sì pẹ̀ pẹ̀lú, ṣùgbọ́n nítòótọ́ àbúrò rẹ̀ yóò jù lọ.
hallelujah.
Hallelujah.
Muslim, Muslim ticket, Gerard ticket, Indian ticket and Indian film. Ẹ lọ sùn.
This is a very sad reality, sir.
Ẹ sà, ẹ lọ sùn. Leave Tinubu to do what he's doing. Leave Labour Party, they should do it. But by the end of, we know, there is only one seat in Aso Rock. And the person will walk in there and sit in it. But there's going to be trouble in September and October. There's going to be a mass wide rally that will shock the Northerners. From Kwara to the shore of Benin, there will be a terrible, a terrible, a terrible rally this year. Yoruba nation is real. The Lord has revealed it to me twice this month. You know, I told you about Igboho before.
Yes, sir. You said so.
That is the Gideon that they will deliver that note for.
Gideon, yes, sir. Yes, sir.
Even the governor of Oyo State is going to regret. He should continue begging Igboho now before he died.
Oh, Governor Seyi Makinde?
He must try now because something bad is coming to happen to him. That's what he revealed.
Yeah, because you said that all those that played game on Igboho, you won't come back to see them.
On the Igboho's case, all they won't leave.
The one of the Oba just went in January 2, then another one also followed in April, sir.
Yes, sir.
Yes.
So what advice if this one? This is politics.
This is a bad politics.
This is politics. Then look at it again.
This is a bad politics, sir.
And in the book of 1 Samuel 15, from verse 10, 1 Samuel 16, from verse 1 to 8, then 2 Samuel 6, from verse 6 to 10, he said he planted the daughter under the regime of David. Anytime he wanted to poison David, it would be easy. But the Lord punished the wife. He made him the first person to be pagan, that will have no child in the Bible. Leave, oh. Ó ní ẹ jẹ́ ká dípò Jésù Kristi mú, ká mú ọkàn kúrò nínú àníyàn ayé tí yóò fò lọ.
Yóò fò lọ.
Then he now said in hymn 233, he said, ọgbọ̀n no, 276 ló ní ọgbọ̀n la ṣí sílẹ̀ nísinsìnyí láti tú eruku jáde tó kò bá fẹ́ jẹ́ ni.
Ní egbé.
Ó ti predict kan tó jẹ́ kí Tinubu lágbára is here.
That he was the one that took us there.
Yes, sir.
That he has the infantry to go and bring us back. Kí ló kan Obi pẹ̀lú presidency? Kí ló kan Atiku pẹ̀lú presidency? Wọ́n lẹ́ni tó kó wa lọ ní kó lọ kó wa wá.
It's on page 120.
Come on. Yes. It has been predicted. If Baba Pascal may like it or he may not like it.
Page 126.
Èmélòó lòun fẹ́ mélòó ni Baba Pascal fẹ́ rò? Wọ́n ní presidency ló yẹ kó wá láti Benin. Wọn kò tẹ̀ sí Benin kankan tó gba ticket. Wọ́n wò.
Vice president.
Ṣé Dàwúsà tó ń sọ ó ti débi kankan? Ṣé tó ń tì oníwà pápá ṣubú yìí? Ṣé yẹn lọ fẹ́ fi ṣe ní campaign? Wọ́n ní kó lọ tì ṣubú ni. Á ṣe wọ̀n. This is it there. Then if you go and bring the other book about Obama and then Joe Biden, go yeah, that Joe Biden will come.
Yes, sir.
You know, I told you I saw Donald Trump inside the ring, being beaten by the rain, very close to the election time.
Yeah, you said so, sir.
That he was using a hand to cover his head.
And nobody gave him umbrella.
And nobody gave him clothes to ramp. You see what happened? I beg. And it's only Tinubu that can go and bring us back. He knows their language, he understands their language. So that is it. Then still be very caution. Tinubu, before the end of November, the president will be chased out of the Aso Rock. Will be chased out of Aso Rock. Because they wanted to collect the money, the budget of next year. The Boko Haram people wanted to collect before they will leave. So let me see what the new president wanted to see. So that's the reason why there's going to be pandemonium in the country. But Yoruba has held the bull by the horn. You know, when a lion is going, I told you yesterday in the sermon that a man bought a brown new coaster bus for his son. He said, because before I can leave you to handle the empire, go and do transport, let me see how it goes. Then the boy was on this business, thinking he wanted to grab his father's real estate. He was on the business for 8 months. He brought money good in the first month, good money second month, good money the third month. Then when it was fourth month, the conductor suggested that why don't you do some funny thing to your father? He said that the money cannot complete today because of you. Then again, the seventh month, he said the money cannot complete because you have a flat tire. Then the father was collecting the money and everything. When it was the 12th month, he said, son, come. We must have a conference about this. Is the amount we bought the bus. Then this is the amount you delivered. Then how dare you? Why are you now talking that you are going to take over the estate? You cannot. But don't you know that I'm the one that gave you the conductor? All the lying you are lying to me was before the conductor. Who is the conductor? Your shadow. Who gave us the life? Is God. Who are the people who, where is the boss? Is the world. Is we. Look at what we are doing now. Ẹni tó fún yàn lóyún láì níṣẹ́ ní 1975 is now complaining about Tinubu now. Ó dẹ̀ ti mọ̀ pé òun ti lulẹ̀. Then when you look at the other man again, you see, orúkọ orin wo náà kọ fún wọn lánàá, tí Wàsíù kọ fún wọn, the latest orin tó kọ fún wọn sí, Wàsíù ti gbórin tí wọ́n kọ.
Okay. That's Oluwaye of Fuji.
Bó bá tẹ̀jẹ́ Olúọ̀run, but orin tó kọ, he said, orin wo ló kọ yẹn?
I hope it's not
Orin oró ó kọrin yẹn.
Àánú mo rí gbà adé orí ọ̀kín.
Wọ́n ti ta ọ̀kín ní, wọ́n ti ta ọ̀kín dànù.
Okay, Olúbọ̀bọ̀ kiri bọ̀ awọ ẹnu Olúbọ̀bọ̀.
Ìyẹn irọ́ tẹ̀wẹ̀tẹ̀ àwẹ̀nù lélẹ́yìn nǹkan tẹ̀mí tẹ̀ sọ ni pé kọ́ fún lánàá.
Sorry, sir.
So automatically we should wait. We all, as the Lord has enough evidence against everybody. Tinubu, Obasanjo, Babangida, AtikuAbubakar, all of them has offended this noble country, and they are going to pay. They can pay tonight, they can pay tomorrow, they can pay next tomorrow. The van is the world. The owner of the van is God.
Then the man he said he should follow us and monitor us is our shadow. You know what I'm saying?
Yes, sir.
It will give everybody accordingly.
The accounts will be rendered.
Oh my God. Oh my God. Oh my God. So don't worry. Look at the man who just came back from OPEC.
The OPEC, yeah, that's Dr. Barkindo.
He could be doctor, he could be anything. He's doctor inside the soil now. Psalm 49. He said it there.
That's Mohammed Barkindo.
Psalm 40. Yes, he said it in the book.
Èmi ò dẹ etí mi sílẹ̀ sí òwe. Èmi ò sì ṣí ọ̀rọ̀ ìkọ̀kọ̀ mi sílẹ̀ lójú okùn dùùrù. Èéṣe tí èmi ò fi bẹ̀rù ní ọjọ́ ibi, ní ìgbà tí ẹsẹ̀ àwọn ajínigbẹ́sẹ̀ yí mi ká, àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ wọn, tí wọ́n sì ń ṣèlérí ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ wọn.
Yes.
Kò sí ẹnìkan bí ó ti wù kí ó ṣe, tí ó lè ra arákùnrin rẹ̀, bẹ́ẹ̀ ni kò lè san owó ìràpadà fún Ọlọ́run nítorí rẹ̀. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni, ó sì dẹ́kun láéláé, ní pé kí ó fi máa wà láéláé, kí ó má ṣe rí isà òkú. Nítorí a rí pé àwọn ọlọ́gbọ́n ń kú, bẹ́ẹ̀ ni aṣiwèrè àti ẹranko ènìyàn ń ṣègbé, wọ́n sì ń fi ọrọ̀ wọn sílẹ̀ fún ẹlòmíràn. Ìró inú wọn ni kí ilé wọn kí ó pẹ́ títí láé, àti ibùjókòó wọn láti ìrandíran. Wọ́n sọ ilẹ̀ wọn ní orúkọ ara wọn, ṣùgbọ́n ènìyàn tí ó wà nínú ọlá kò dúró pẹ́. Ó dàbí ẹranko tí ó ṣègbé. Ipa ọ̀nà wọn yìí ni ìgbẹ́kẹ̀lé wọn. Ọrọ̀ wọn sì tọ́ ní ojú àwọn ọmọ wọn. Bí àgùntàn ni à ń tẹ́ wọn sí isà òkú, ikú yóò jẹun lára wọn.
So the death is going to feed on them eventually.
Yes, sir.
The graveyard.
Yes, sir. Ta ló mẹ́ni tó ṣì máa wọ December? When you look at the book of Isaiah, same Isaiah, go to Isaiah. Isaiah 43, verse 10.
Okay, that's verse 4.
43 from 4 to 10.
Ní ìwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ.
Uh-huh. Uh-huh. Uh-huh.
Nítorí náà, èmi ó fi ènìyàn rọ́pò rẹ, àti ènìyàn dípò ẹ̀mí rẹ.
Uh-huh. Uh-huh. Hallelujah.
Hallelujah.
Wọ́n sì máa fi ènìyàn rọ́pò wa. Wọ́n lè máa fẹ́ lómi cover nǹkan tó ti ṣe lẹ̀. And then ẹlòmíì ṣì wà nínú àwọn tó professional election. Even there's going to be, you are going to see sign in the what? In Osun tomorrow, this weekend. They finished the election already. Then the governor is coming back again. Then
No, the dancing senator.
the dance, no, he will go back and take it.
No, he has brought that video in since yesterday, sir. That video.
No, don't worry, they can be playing it.
Then the other one brought Portable, sir.
No, don't.
What's the governor's name? The real governor brought Portable. This one brought that.
Yes, they are they are.
This is more popular than them. Oyetola brought Portable. Then he brought Portable in.
Is a sin.
Portable now say, what is there?
And this
Yes, sir. Yes, sir.
Sir,
Are we singing? But Abacha brought this thing people to do.
yes, that 1 million march.
Yes, Abacha did it. Abacha died.
They say Abacha 91.
The two of them wanted to die in trouble because automatically, ebi ń pààyàn ní kán wá jó. Ṣé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ sà? I'm hungry. He said I should come and dance. Is there anything good in that?
No, sir.
But the APC will win.
This issue.
No, God forget. You know what they did in Ekiti? They can't afford to lose any state again. Tinubu will die there. Even some people going to the vote will look inside their socks. They will see money.
So by luck or by divine,
Wàá máa bèrè lọ́wọ́ rẹ̀. Wàá wo alert káàkiri láti alẹ́ Thursday, láti alẹ́ ìní lọ. Ṣé wọ́n máa gbé déwájú ẹ̀ kankan sí kó jẹ́ dọ́là tí gbogbo ẹ̀ dúró tó dúró ṣáfítì rough. Ọmọ etí dọ́là jẹ́ ń sìn. Ó tún máa tún fẹ́ èèyàn kọ́ bàbá tó bá fẹ́ lọ tẹ̀ka irin. Ẹ sà, wọ́n ti tẹ̀ tán. Ṣé bó rántí the first time tó kọ gómìnà ẹ fẹ́ wọlé? Gbàtọ́ kọ́ dàrú wọ́n tún ṣe lọ títí wọ́n ní.
they put it on a Thursday.
ọba olúwa ìlànà ètò ìṣe ní ọba òṣì.
That was a very wrong thing that happened there.
PDP ló ń gbé mi débẹ̀.
Inconclusive.
Àwọn tí èèyàn ti yẹ̀yẹ́ ara wọn máa kúrò.
Wọn ti ẹ̀ gba tiẹ̀ nínú ìlú tẹ́lẹ̀.
What is that?
Ọba Òṣogbo.
So this is a problem, my brother. Then when you go back to the Bible again, he said in the book of Isaiah, that's Isaiah 43, ó lémi yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí. Then àwọn tó dẹ̀ ń sá kiri yìí kẹrì, when you look at the book of same Psalm 57, the last three verses is there. But this country belongs to God. The man that gave us life, We never collect it. He will wait on everything. We're walking towards the casket every day. As you are moving, you face the casket. As I'm moving, we are facing it every day.
Èmi ó máa yìn Olúwa
Our days are numbered.
láàárín àwọn ènìyàn, èmi ó sì máa kọrin sí ọ láàárín àwọn orílẹ̀-èdè. Nítorí tí àánú rẹ pọ̀ dé ọ̀run àti òtítọ́ rẹ dé àwọsánmọ̀. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju àwọn ọ̀run lọ àti ògo rẹ̀ ju gbogbo ayé lọ.
Then go back to the book of Jeremiah. Jeremiah 9 from verse 20, from verse 18. Gbenga, don't worry. Wait and see. Ní sùúrù. Ó ní bí òkun ṣe bí òṣèlè nísìnyí.
Kí wọn kí ó sì yára,
Ẹ jẹ́ kó máa play game yìí lọ.
kí wọn kí ó sì yára kí wọ́n pohùn réré ẹkún fún wa, kí ojú wa kí ó lè sun omijé ẹkún, àti kí ìpéǹpéjú wa kí ó lè tú omi jáde. Nítorí tí a gbọ́ ohùn ẹkún láti Síónì pé, a ti pa wá run tó, àwa dààmú jọjọ, nítorí tí a ti kọ ilẹ̀ yìí sílẹ̀, nítorí tí ibùgbé wa ó ti tì wá jáde. Ǹjẹ́ ẹ̀yin obìnrin, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jẹ́ kí etí yín gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, kí ẹ sì kọ́ ọmọbìnrin yín ní ẹkún, àti kí olúkúlùkù obìnrin kí ó kọ́ aládùúgbò rẹ̀ ní aró. Nítorí ikú ti dé ojú fèrèsé wa, ó ti wọnú ààfin wá láti ká àwọn ọmọ ọmú kúrò ní ìta àti àwọn ọmọdékùnrin kúrò ní ìgboro.
And we are being surrounded now. Because I think because the president has sold all the whole place. Himself and when you get to Lagos now, we have two Obas. Ọba àwọn Fúlàní, Ọba of Lagos. Ẹ gbogbo wọn ti kúnlẹ̀ káàkiri, má worry. Hosea 8 verse 4. Ó ní wọ́n fi ọba jẹ, ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ ọ̀run. So leave everything. Then he said in James 4, from verse 1 to 5. Ó ní ibo lógún ti wá, níbo ló ẹ̀dá àwọn ṣé àwọn èèyàn yìí mọ̀ pé a fẹ́ a máa kú ṣá? Ṣé wọ́n rántí pé a máa kú? Ṣé wọ́n rántí? Ṣé wọ́n lè jẹ báàgì rice kan tán? Ṣé wọ́n lè jẹ odidi ewúrẹ́ kan tán èdè? Kò pé bàbá Pascal ń sìn, kò ní kó máa bọ̀ nílé ẹ̀, kò ní kó gbé ewúrẹ́ kan clean ẹ̀ fún pé kó dẹ̀ jẹ́ tán torí pé iṣẹ́ yìí ti ń lọ sókè. Tó bá ti jẹ kó tó lè jẹ ẹsẹ̀ tó ti sá lọ because àmú kankan wá. But nǹkan tó lọ́n fẹ́ ṣe fún wa o is in the book of 2 Kings 7 from verse 4. Ó wà bẹ́ẹ̀ o.
2 Kings 7 from verse 4.
Yeah. Ó wà bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti wà bẹ́ẹ̀ o. Ó ti wà bẹ́ẹ̀ o. Ti Christian náà ṣe máa gbà nílùú yìí o. As time goes on, it's the Christian that will rule the land. Tá a máa fi rórí ẹ̀. Ọdún wo làwọn Muslim ti ń rule?
Ní ìgbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà, òun sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Ó sì di ọjọ́ kan, Èlíṣà sì kọjá sí Ṣúnémù níbi tí obìnrin ọlọ́lá.
No, 7, 7, chapter 7.
No, 7. No, 7 from verse 4. Yes, 7 from verse 4.
Bí àwa bá wí pé àwa ó wọ ìlú lọ, ìyàn sì ń bẹ ní ìlú, àwa ó sì kú níbẹ̀. Bí àwa bá sì jókòó jẹ́ níhìn yìí, àwa ó kú pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí àwa kí ó ṣubú sí ọwọ́ àwọn ogun àwọn ará Síríà. Bí wọ́n bá dá wa sí, àwa ó yè. Bí wọ́n bá sì pa wá, àwa ó kú náà ni. Wọ́n sì dìde ní àfẹ̀mọ́júmọ́ láti lọ sí ibùdó àwọn ará Síríà. Ní ìgbà tí wọ́n sì dé apá tí ó kángun ibùdó Síríà, kíyèsí, kò sí ọkùnrin kan níbẹ̀, nítorí tí Olúwa ṣe kí ogun àwọn ará Síríà kí ó gbọ́ ariwo kẹ̀kẹ́ àti ariwo ẹṣin, ariwo ogun ńlá. Wọ́n sì wí fún ara wọn pé, kíyèsí, ọba Ísírẹ́lì ti bẹ ogun àwọn ará Hítì àti àwọn ọba Íjíbítì sí wa láti wá bò wá mọ́lẹ̀. Nítorí náà ni wọ́n
Dangote, Buhari, Fúlàní, gbogbo wọn, wọ́n ti ready. Wọ́n fẹ́ waste ẹ̀jẹ̀ Kristẹni. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ bẹ́ẹ̀, ó ní wọ́n ti bẹ̀ wọ́n lọ́wẹ̀ kán lè wá ṣe wọn ibi havoc to us. He said what?
dìde, wọ́n sì sá lọ ní àfẹ̀mọ́júmọ́, wọ́n sì fi àgọ́ wọn sílẹ̀ ẹṣin wọn
Wọ́n máa àwọn Fúlàní máa sá lọ gbẹ̀yìngbẹ̀yìn ni o.
àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, àní ibùdó wọn gẹ́gẹ́ bí ó ti wà, wọ́n sì sá lọ fún ẹ̀mí wọn. Ní ìgbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé ipa ìkángun ibùdó, wọ́n wọ inú àgọ́ kan lọ, wọ́n jẹ, wọ́n sì mu, wọ́n sì kó fàdákà àti wúrà àti agbádá láti ibẹ̀ lọ. Wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́, wọ́n sì tún padà wá, wọ́n sì wọ inú àgọ́ mìíràn lọ, wọ́n sì kó láti ibẹ̀ lọ pẹ̀lú, wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́. Ní ìgbà náà ni wọ́n wí fún ara wọn pé, àwa kò ṣe rere. Òní yìí ni ọjọ́ ìyìn rere, àwa sì dákẹ́. Bí àwa bá dúró títí di àfẹ̀mọ́júmọ́, ìyà yóò jẹ wá.
Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a lọ sọ fún àwọn ará ilé ọba. Bẹ́ẹ̀ ni wọ́n wá, wọ́n sì ké sí àwọn oníbodè ìlú, wọ́n sì wí fún wọn pé, àwa dé ibùdó àwọn ará Síríà, sì kíyèsi, kò sí ọkùnrin kan níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ohun ènìyàn kan bí kò ṣe ẹṣin tí a so àti kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so àti àgọ́ wọn bí ó ti wà. Ẹnìkan sì pe àwọn oníbodè, wọ́n sì sọ nínú ilé ọba. Ọba sì dìde ní òru, ó sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, èmi ó fi hàn yín nísinsìnyí èyí tí àwọn ará Síríà ti ṣe sí wa. Wọ́n mọ̀ pé ebi ń pa wá, nítorí náà wọ́n jáde lọ ní ibùdó láti fi ara wọn pamọ́ ní ìgbẹ́ wípé ní ìgbà tí wọ́n bá jáde ní ìlú, àwa ó mú wọn láàyè.
Hallelujah.
Hallelujah.
Táwọn Boko Haram bá máa sá jáde lọ́rẹ̀, tí wọ́n máa jáde ní Benin, tí wọ́n máa jáde ní Abẹ́òkúta, wọ́n máa dá yàtọ̀ pé wọ́n á mú wa. Tinubu tó kó wa wá ti kúrò lórí oyè, ó ti kúkú tiẹ̀. This is what happened. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ is that Second King 7. That's King 7. Then the second in command said, it cannot happen. Then when he ran out, he said, you will see it. And you will not eat out of it.
The breakthrough.
And he died that day. The great breakthrough. Then when you look at 2 Kings 3 from verse 18, he said, go and be digging pits. He said, when are we going to get water? He said, go and dig pits. And when it comes to a time, when it was 3 a.m. in the night, the whole pit was filled with water. Brother, let us hold and hope on the Lord. Our God is able. Our God is right. He knows, he has time for everything. He's a father who will never allow us to suffer. We have sinned, but he will forgive us. All these are just mere arrangements, human arrangement. The election coming is human arrangement. The Dangote and all the Fulani are human arrangements. All are human what? Arrangements. Then when you look at the book of Psalm, Proverbs 11, Proverbs 13 and 14, and Proverbs 18, and Proverbs 23, 24. Then it said Numbers 23 and 23 verse 32. He said, your sin will surely locate you. Ẹ̀ṣẹ̀ yóò wá orí. Thank you. God bless you.
I want to thank you very much, sir, for this wonderful, insightful, educative, and spiritually, what can I call it? Spiritually conducive enlightenment for general people, especially Nigerians and people of conscience in the country, in the Yoruba and some other tribe, and every other person around the world that the prophet has spoken. And by the grace of God, we want to believe God. He has spoken extensively on the Muslim-Muslim tickets, the workings of God, and the signs and the spiritual revelations, especially for our people in the coming election. Till the next time that we meet him for another insightful, educative analysis, we want to say, please keep sharing the truth. Be very careful, pray hard, and at the end of the day, we shall be pleased with our God. Thank you. God bless you. Goodbye.